Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí Face TV Africa. Ohun tí a máa sọ lónìí òun ni remembrance Mohbad. Ìní ló pé one year tí Mohbad lọ láyé, tó jáde láyé. Kí Ọlọ́run Ọba kó foríjì, kí Ọlọ́run Ọba pàṣìṣe rẹ̀. Ṣe rí ọ̀rọ̀ yìí, torí wọ́n sit court lánàá, and I want to use this opportunity to thank Yomi Fabiyi and this woman, Bukky Jesse, Very Dark Man and some others tí wọ́n ń try láti advocate for justice for Mohbad. Mo believe pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ikú Mohbad yìí, if government want to really work on it, wọ́n máa ti ṣe. Èmi kàn believe pé àwọn government wa, wọn ò nífẹ̀ẹ́ citizen, wọn ò ka ẹ̀mí citizen kan. Wọ́n believe pé àwọn kan lágbára ju àwọn kan lọ. Nǹkan tó ń cause problem tí wọ́n ti ṣe rí justice for Mohbad yìí nìyẹn. Mo máa play video ìyá Mohbad àti bàbá Mohbad fún wa níbi tí wọ́n ti fẹ́ try láti parí ìjà láàrin àwọn méjèèjì. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn. Ṣe rí bàbá Mohbad ní láti wà very careful because don't trust women, don't trust women, anything can happen. Inú mi dùn kó parí ìjà, but má ti fi kí bàbá Mohbad má ti fi gbogbo inú tọ́ ìyàwó ẹ̀ for now, for the fact that àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, you know her very well. Any secret ẹ bá mọ̀ wípé ẹ ní ní court, ẹ ní láti fi defend ara yín, ẹ má jẹ́ kó mọ anything. Obìnrin lobìnrin máa máa jẹ́ nígbàkúgbà, obìnrin lobìnrin máa máa jẹ́ every time, torí bó ṣe wà yẹn, wọ́n wà easy láti change mind wọn. Gbogbo obìnrin, kò sí bóbìnrin náà ṣe lè smart tó láyé, kò sí bí obìnrin náà ṣe lè smart tó láyé, wọ́n máa change mind ẹ̀ within 2 minutes. So that is their life. But the thing is this, Baba Mohbad, you can settle matter with her, but ẹ wà extremely very careful. Àwọn tó wà involved lórí matter yìí, Wunmi and others, a lot of things wà tí wọ́n need, àwọn questions wà tí wọ́n yìí ní láti béèrè lọ́wọ́ Wunmi tó jẹ́ ìyàwó Mohbad fún ara ẹ̀, tí mo tẹ̀mí believe pé wọn ò tí ì ṣe àwọn investigation tí wọ́n jẹ́ kó ṣe. Nigerian police, you want to joke with them? No, they are very brilliant and competent. Nigerian police, take it or leave it. Tí Nigerian police ò bá fẹ́ ṣiṣẹ́ ni wọn ò ní ṣe. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, kó wà nínú ìwọlẹ̀, wọn á mú ẹ bọ́ta. Corruption tó pọ̀ ní country ló dàbí ló ṣe dàbí pé Nigerian police ò wọn ò good tó. See, don't let me deceive you. Nigerian police good débi wípé they can do and undo, but mi mọ nǹkan tó ń ṣe àwọn government wa. Ṣé ní tí a bá fẹ́ bo òótọ́, tí a bá fẹ́ bo òótọ́, á bà a lot of things jẹ́. Tí a bá fẹ́ bo irọ́, á bà a lot of things jẹ́. Ṣé ní tí a bá ń tú méjèèjì bó ṣe jẹ́ ká tú la máa ṣe nílọsíwájú. I'm very sure nǹkan kan wà nínú ọ̀rọ̀ yẹn ló fà á tí Lagos State àti Nigerian police ò ṣe fẹ́ ṣe, because mo mọ̀ wípé wọ́n máa ti mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Allegedly, some people are saying that, okay, ìyàwó ẹ̀, which is Wunmi, àti Mohbad, wọ́n jà, ó lè yẹ pé nítorí ẹ̀, bóyá ibi tó ti jọ ń jà, nǹkan kan ṣẹlẹ̀ ló fà á, allegedly. Fine. Tí Nigeria police bá ṣe investigation, tó bá rí pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, tó jẹ́ fẹ́ pé okay, kínní, ẹ jẹ́ ká mọ̀. Ìyẹn ò mí pé ọmọ àní kọ́kọ́ lọ pa. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Firstly, a kọ́kọ́ bring good reputations to our country pé at least a ṣe investigation, but though kò lè fún wa ní reputation kankan mọ́ o, torí nǹkan tó yẹ kẹ́ ṣe láàrin ọ̀sẹ̀ kan, kẹ́ bring everything to justice pé kan báyìí ló ṣẹlẹ̀.
This is one year, kò sí kankan tó ṣòfin, to the extent that people are now, àwọn kan kọ́kọ́ jáde, wọ́n náà wá justice for Mohbad láti implicate àwọn èèyàn, láti implicate Sam Larry, láti implicate Naira Marley. Nígbà tó ní pé yẹn ò ṣe mọ́, they back up, they back up, not saying anything again. So now, nígbà táwọn ẹ̀ wá ń jáde tó ń ṣe investigation yìí fúnra wọn, ẹ wo èrò ní court lánàá tó wá protest pé àwọn gbọ́dọ̀ find justice. So what is our problem? What is our problem tí a ní lè jókòó tá a bá ṣe jẹ́ nation tọ́lọ́run fún wa ní brilliant people, but we refuse to make use of them in a right way? Justice for Mohbad for one year, àjẹrí solution. Lagos State tún sọ pé wọ́n lọ ṣe test lab, tó ti ṣe test deny pé wọn ò gbẹ́ ní tiwa síbẹ̀. Àjẹfẹ́ kí country da ẹ̀yin jẹ́ máa mú àwọn kan fún corruption, but anything tó bá ti pertain to government kọ́ lọ sọ́fì. Yahaya Bello ló wà mẹ́ẹ̀ látijọ́ yìí. For how long Yahaya Bello ti wà mẹ́ẹ̀? Wọn ò rí nǹkan ṣe bí Yahaya Bello mọ́. EFCC boss tó ní pé òun máa resign tó wọn ò bá rí Yahaya Bello bring to justice, ó yìí wà mẹ́ o. Why are we fooling ourselves? Why are we fooling ourselves? And we want this country to move forward. Just ordinary case of Mohbad, we refuse to treat it the way it's supposed to be. Who are the people behind it? Who is Wunmi? Who are the people behind Wunmi that you people cannot bring to justice? Who are the people behind Wunmi? Ta ni wọ́n? Nígbà tí Nigerian law tó ń bring president tó ti jẹ president tó ń sọ sẹ́wọ̀n, tí Nigerian law tó ń bring ẹni tó ti jẹ gómìnà tó sọ sẹ́wọ̀n, táwa ni àwọn tó wà lẹ́yìn Wùnmí tí gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ sẹ́wọ̀n, tó bá yẹ pé òun ló ń cause problem láti rí justice? This is becoming problem. Anyway, I won't say more than this, but about Mohbad, you have to be extremely careful with Iya Mohbad, because to me, for now, ẹ má sọ any secret yín fún, any secret nípa case yẹn, má jẹ́ kó mọ anything. Wọ́n lè plot ẹ̀ sáàrin yín láti jẹ́ kí wọ́n mọ àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ lè parí ìjà, ìyẹn ò ní kí n má parí ìjà, but èèyàn tó ti betray èèyàn rí, ó lè betray yín more than 10 times. So you need to be very extremely careful. Coming together, no problem, but mọ inú ẹ, má mọ inú ẹlòmíì o. I won't say more than that. My name is Omoba Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.